ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man tamassaka bi sunnatihi ila yawmiddin. A dú ọpẹ́ fún Ọlọ́run, ọba tó ní wá, tó ní ohun tá a máa ṣe, ó sì ní ohun tí ó máa ṣe wá. A ṣe púpọ̀ asọ́láàt fún aṣíwájú wa, ẹni Ọlọ́run ọba fi ìsìláàmù rán, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó bá ànábì, kó bá àwọn ará ilé ẹ̀, kó bá àwọn sọ̀hábà tí wọ́n dúró ti ànábì, tí wọ́n bá fún ẹ̀sìn ká, tí ìsìláàmù fi wá ń dọ́dọ̀ wa. Ìkẹ́ yìí kó má mọ lórí wọn, kó bá gbogbo àwọn tí wọ́n fi ẹsẹ̀ lé orí pa ìlànà ànábì, kó má yọ àwa náà ńlẹ̀. Akíra wa lórí ìkànnì TV Sunna Yorùbá. A kí gbogbo àwọn ẹni tí wọ́n ń rí wa, tí wọ́n ń gbọ́ wa. A ṣe àdúà fún àwọn onísábàbí tí a fi ń ríra wa gbọ́, àwọn tí wọ́n dilé iṣẹ́ yìí mú, tí wọ́n ń náwó sí, tí wọ́n ń lo ara fún, látọ̀dọ̀ ọlọ́lá wa Alhaji Abdulrazak, tí ọmọ bàbá wa Alhaji Seifuddin Àríkọ́ṣe, àwọn àti gbogbo àwọn tí wọ́n jọ dilé iṣẹ́ náà mú, tí wọ́n ń náwó sí, tí wọ́n ń ná àlàáfíà wọn sí. Abẹ́ Ọlọ́run, ìdí iṣẹ́ Ọlọ́run lẹ́yìn náwó tí yín sí yìí, owó yín ò ní tán, kò ní parẹ́. A ṣe àdúrà fún àwọn tẹkinísíẹ̀ wa nílé iṣẹ́ náà, àwọn tí ń yà wá, àwọn tí ń gé, àwọn tí ń tún ohùn ṣe. Ọlọ́run bá dúró ti gbogbo yín o. Bákan náà, olóòtú wa tí wọ́n ń ṣe ètò gbígbé àwọn àfáà wá tó fi nétò náà ni àfáà wa Dr. Abdulrahim Shitu Thani. Ọlọ́run bá ṣe dáadáa fún ẹ. Rí ohun tí ó jẹ́ ọ̀rọ̀ ní àyájọ́ ti tòní náà ni nípa al-imamatu fi ddin, Oyè aṣáájú, ipò imam nínú ẹ̀sìn Islam. Kí là ń pè ní ìjàṣáájú ẹ̀sìn? Májẹ̀mú wo la fi ń yan aṣíwájú nínú ẹ̀sìn? Ìròyìn wo là ń bá lára ẹni a fẹ́ fi joyè, ẹni a fẹ́ fi ṣaṣáájú? Tá a bá fẹ́ mọ̀ kí là ń pè ní ìmáàmà, ìjàṣáájú nínú ẹ̀sìn àwa mùsùlùmí, àwọn àfáà tú gba ọ̀nà tó pọ̀, ṣùgbọ́n gbogbo àwọn ìtumọ̀ tí àwọn àfáà mú wá nípa kí là ń pè ní aṣáájú, ìjàṣáájú nínú ẹ̀sìn, ìtumọ̀ náà fẹ́ dọ́gba, ó fẹ́ jọra wọn, ó fẹ́ súnmọ́ra wọn. Náà la fi mú díẹ̀ nínú ọ̀rọ̀ àwọn àfáà èyí tí wọ́n sọ nípa wípé kí ní jẹ́ aṣáájú. Látara àtúmọ̀ yìí, ẹni àfijá síwájú yóò mọ kí lójúṣe ẹ̀. Ìmáàmù Al-Mawardi ó sọ fún wa wípé al-imamatu, ìjẹ́ aṣáájú, ìjẹ́ imam àbí oyè ìmáàmù, mọ̀ọ́dúnwàtún lè khilafati nubuwa, náà ni ohun àgbékalẹ̀ láti ṣe àrólé fún àwọn ànábì Ọlọ́run, ìjàrólé fún iṣẹ́ ànábì. Ohun tánábì gbà náà ni ìpeni sójú ọ̀nà títọ́lọ́run, ìfinijọ́sìn, ìkọ̀wà burú fún ni, ìfòòró ẹni pé ká ṣiṣẹ́ rí. Ǹjẹ́ ìmáàmà nínú ẹ̀sìn ohun àgbékalẹ̀ fún àrólé ìjẹ́ ànábì fi hirasati dìní, láti bí ká dáàbò bo ẹ̀sìn, wá siyasati dùnìyà, àti báwo la ṣe darí ayé. Lára àtúmọ̀ yìí láti mọ̀ wípé àṣé imam, àṣàṣíwájú nínú ẹ̀sìn, ó pa nǹkan méjì pọ̀. Báwo ni ẹ̀sìn ò ṣe ní bàjẹ́? Báwo ni ayé ò ṣe ní bàjẹ́? Bàbá wa Ibn Khaldun, òun náà sọ nípa al-imama, òun ní khilafatun ani sahibi shari'in, àrólé fún ẹni tó gbé ìdájọ́ ẹ̀sìn wá, àbí ẹni a fi ìdájọ́ ẹ̀sìn rán, ẹni a fi ìdájọ́ ẹ̀sìn rán kó mọ̀ sí láyé tá a gbé sí, ó papòdà, ká wá gbé ìmáàmù sáyé ẹ̀ wípé ìwọ máa rólé, máa wọlé de ẹni a fi jẹ alábòójútó ẹ̀sìn. Fi hirasati dìní, ẹni a yàn wípé kó máa ṣọ́ ẹ̀sìn, ó ti wá kú ò, náà ni ànábì Ọlọ́run. Ǹjẹ́ ẹ̀yin imam, ẹ̀yin ẹ wá rólé ànábì, wàsíyásátì dùnìyà, àti níbi ìdarí ayé, báwo láyé ò ṣe ní bàjẹ́, báwo láyé ò ṣe ní rojú, gbogbo àwọn tí wọ́n fẹ́ bayé jẹ́, báwo lẹ́ ṣe sí wọn. Ìmáàmù Ibnul Miburadil Hanbali, òun tún tá à ń pè ní ìmáàmà, ó ní àlè ìmáàmù, aṣáájú nínú ẹ̀sìn, ìmáàmù Ma yu'tammu bihi, ẹni à ń kọ́ṣe ní imam. Táratan fi sọláàtì, ẹni à ń kọ́ṣe ó lè jẹ́nu ìrun la ti ń kọ́ṣe ẹ̀. Èyí ní ń jẹ mọ́ ìmáàmù ti mọ́sálásí, ìmáàmù tí ń fi wá kírun, ìbáṣe ìrun sọ̀làwátì khamsi, ìrun wákàtí 5, ìbáṣe ìrun jímà. Ẹni à ń kọ́ṣe náà là ń pè ní imam. Ó lè jẹ́ à ń kọ́ṣe ẹ̀ nínú ìrun. Wàtáratan yakunu fil fasli bayna nnasi, ó tún lè jẹ́ wípé níbi à ń kọ́ṣe ẹ̀, àwòkọ́ṣe ni ẹni à ń tẹ̀lé ni. Níbi dídájọ́ láàrin àwọn èèyàn, níbi ìfin òpinya sáàrin ìṣẹ̀mí àwọn èèyàn, wa huwa al-khalifa. Irú eléyìí nìyẹn ń pè ní àrólé. Wàtáratan fil ibadati wal ahkam, nígbà míì ìmáàmù ó lè jẹ́ aláṣẹ tá a máa tẹ̀lé tí ó máa pàṣẹ ìlú náà ni khalifa. Ó tún lè jẹ́ ẹni tá a máa tẹ̀lé, tá a máa kọ́ṣe ẹ̀, tá a máa gba ọ̀rọ̀ ẹ̀ fil ibadati wal ahkami, níbi gbogbo ọ̀rọ̀ ẹ̀sìn àbí ìdájọ́ ẹ̀sìn. Kí lọ́lọ́run ọba wí nípa ọ̀rọ̀ yìí, kí lọ́lọ́run ọba wí nípa ìdájọ́ yìí, ìmáàmù ni ó pàṣẹ, ni ó dájọ́, ni ó ṣe fatiwa níbẹ̀ yẹn. Ìtumọ̀ ìmáàmù níbẹ̀ yóò máa jẹ́ ìmáàmù fìkìhì, ìmáàmù aṣáájú wa nínú ẹ̀sìn níbi ká gbàgbọ́yé ẹ̀sìn. Ẹlòmíì lè wá pa mẹ́tẹ̀ẹ̀ta pọ̀. Òun kan náà ni ó jẹ́ aṣíwájú wa ní mọ́sálásí tí ó máa kírun fún wa tá a máa tẹ̀lé. Òun kan náà ni ó jẹ́ aláṣẹ wa nínú ìlú. Òun ni ó máa dájọ́ kátàkárà, kánọ́kọ, káfẹ́yàwó, ìbálòpọ̀ àárín àwa aráàlú, àṣedáni àṣedáni. Ìmáàmù nìyẹn. Yóò tún lè wá tún padà jẹ́ ìmáàmù wa níbi ọ̀rọ̀ ẹ̀sìn, níbi ìdájọ́ ẹ̀sìn. Kí lọ́lọ́run ọba wí nípa ìṣẹ̀lẹ̀ yìí? Kí ni ànábì wí nípa ìṣẹ̀lẹ̀ yìí? Ojú wo ni Ìsìláàmù fi wo irú àwọn ìṣẹ̀lẹ̀ yìí? Báwo la ṣe máa lora wa nínú ìlú? Kí ni Ìsìláàmù sọ nípa ẹ̀? Bí èèyàn bá ní ìmọ̀ ẹ̀, ó lè pa gbogbo àwọn ohun tá a wí nípa ìjásíwájú nínú ẹ̀sìn yìí, ó lè papọ̀ kóun nìkan kó kó gbogbo ẹ̀ pọ̀. Ó sì lè wá jẹ́ wípé ìmáàmù mọ́sálásí nìkan ni ojúṣe tiẹ̀. Ó sì lè wá jẹ́ wípé khalifa tiẹ̀, aṣíwájú tiẹ̀ níbi ohun tí bàbá rẹ̀ fi ń lẹ̀ tó jókòó tì pẹ̀lú àwọn tí ń jẹ́ ọmọlẹ́yìn àwọn bàbá ẹ̀ tó fipò ńlẹ̀ fún, tí ó máa jẹ́ khalifa àrólé fún bàbá ẹ̀. Ṣùgbọ́n ìmáàmà nínú ẹ̀sìn Islam náà ni ìjẹ́ àrólé ànábì. Iṣẹ́ tí àwọn ànábì gbà ká wá padà máa wá jẹ gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ, àbí kó tẹ̀ wá súnmọ́ bí ò bá lè dé ìlànà wọn. Náà ni gbogbo àwọn tí wọ́n jẹ àrólé lẹ́yìn ìgbà tí ànábì lọ, gẹ́gẹ́ bí Abubakar radiyallahu anhu, Sayyidina Umar radiyallahu anhu, Uthman bun Affan radiyallahu anhu wa Ali bun Abi Talib radiyallahu anhu. Wọ́n jẹ́ khalifa, wọ́n jẹ́ imam lẹ́yìn ànábì. Iṣẹ́ tí ànábì jẹ́ kù, ibi ànábì bá dé ni wọ́n ti rẹnu ẹ̀. Ló fi jẹ́ wípé ìmáàmà, àbí ká sọ wípé ìmáàmù nínú ẹ̀sìn, huwa da'iyatu ilallah. Iṣẹ́ ẹni a lè pè ní ìmáàmù náà ni ẹni tí ń pèpè sí ojú ọ̀nà ti tọlọ́hun. Wa murshidun li ibadillah, olùfinimọ̀nà ni, olùtọ́ka ni níbi ma fihi salahuhum fil ma'ashi wal ma'ad. Olùfi ẹ̀dá Ọlọ́run fi mọ̀nà níbi àwọn ohun tí yóò wúlò fún wọn nílé ayé yìí àtèyí tí ó wúlò fún wọn lọ́jọ́ àlìkìyàmà. Wàdálùn lahum alal khair. Ìmáàmù yóò máa jẹ́ olùtọ́ka àwọn èèyàn tó jẹ́ ìmáàmù fún níbi ṣíṣe dáadáa, ṣíṣe rere. Ìmáàmù mu'assasatun tarbawiyatun islahiyya. Kájọyè imam, a lè pè ní sòsìété kan ní o, ìgbìmọ̀ kan ní o, ìkóríta kan ní o, tí a ti ń tọ́ ni, tí a ti ń yé ni, tí a ti ń tú ni ṣe. Bí nǹkan bá fẹ́ bàjẹ́, ìmáàmù ni ó tú ṣe. Bí nǹkan ò bá dúró déédéé, ìmáàmù ni ó tú ṣe. Wa innal matluba minhu huwa akbar wa akthar min imamati nasi fil fara'id. Àwọn ohun tá a nídìí lọ́dọ̀ gbogbo ẹni a fi jẹ́ imam, gbogbo ẹni a fi jẹ́ aṣíwájú àwọn mùsùlùmí mùsùlùmá, ó tóbi, ó sì pọ̀ ju ká fi àwọn èèyàn kírun lọ. Ìbá ṣerun wákàtí márààrún, ìbá ṣerun jímà, kí ni ohun tá a nídìí lọ́dọ̀ ẹ̀ tó ju kó kírun fáwọn èèyàn lọ? Àtàwòjíhù wa tẹ́rìbìyà. Ìmáàmù láti jẹ́ ẹnìkan tí ó máa darí àwọn èèyàn nígbà tí wọ́n bá fẹ́ ṣẹ̀ṣẹ̀ gbé. Ìmáàmù láti jẹ́ ẹnìkan tí ó máa tọ́ àwọn èèyàn. Àwọn èèyàn fẹ́ bàjẹ́, ìmáàmù ni ó máa sìn wọn. Àwọn èèyàn ò fẹ́ mọ Ọlọ́run, ìmáàmù ni ó máa sìn wọn. Àwọn èèyàn ò fẹ́ ṣe dáadáa síra wọn, ìmáàmù ni ó pè wọ́n ṣàkíyèsí. Àwọn èèyàn ò fẹ́ mọ ẹ̀tọ́ ìlú, ojúṣe ìmáàmù náà ni kó sọ kí ni ẹ̀tọ́ yín tí ẹ láti fún ìlú ibi tí wọ́n ti bí yín. Wa an yakuna qudwatan hasana fi nadharihim. Àwọn ohun tá a nídìí lọ́dọ̀ imam tó ṣàgbà kó wá mọ́sálásí, kó wá fi wọ́n kírun, nínú ẹ̀ náà ni kí ìmáàmù kó jẹ́ àwòkọ́ṣe rere lọ́dọ̀ àwọn ẹni tí a fi jẹ ìmáàmù lé lórí. Wa an yatafaqada ahwalahum wa yutabi'u shu'unihim. Ìmáàmù yóò máa béèrè báwo ni lágbájá, báwo lẹ̀ ń ṣe sí, Báwo lẹ wà sí? Gbogbo ìṣe wọn, ìjọsìn wọn, ìlòsí wọn, ìṣẹ̀mí wọn, ìmáàmù láti máa béèrè gbogbo àwọn ẹni tí ń kírun lẹ́yìn ẹ̀. Ṣé bí wọ́n bá kò ní mọ́sálásí tán, wọ́n tún lọ ṣe nǹkan míì? Ṣé àwọn ẹni tí ń ṣe ìmáàmù fún, àwọn tí ń kírun fún, ṣé mùsùlùmí mùsùlùmọ́ gidi ni wọ́n ni àbí mùsùlùmí aládàlú? Ó láti yé ìmáàmù, ó láti máa béèrè wípé ǹjẹ́ jàmá mi lágbájá ṣó tún kù pẹ̀lú wa ni àbó ti lọ gbafá, àbó ti lọ gbawó? Ṣó ti wọnú ẹgbẹ́ mi ni àbí Ìsìlámù yìí náà lájọ ń ṣe? Ló fi jẹ́ wípé jíjà síwájú nínú ẹ̀sìn wa yìí ó pàtàkì, ó sì ní ọlá tó pọ̀. Bó bá wá jẹ́ bẹ́ẹ̀, oríire ni fún gbogbo ẹni tí Ọlọ́run ọba ṣe ní ìmáàmù. Ṣùgbọ́n ìmáàmù tiẹ̀, ìmáàmù lèhùdá, gbogbo ẹni Ọlọ́run ọba ṣe ní ìmáàmù tí ń bẹ nínú àwọn ìmáàmù tó mọ̀nà, ìmáàmù tó bẹ̀rù Ọlọ́run, oríire ni fún o. Tí ìmáàmù yóò fi ṣoríire pẹ̀lú oyè tá a sọ, pẹ̀lú oyè tọ́lọ́wọ́n ọba gbé fún, tọ́lọ́wọ́n ọba kà kún ẹnìkan nínú àwọn aṣáájú ẹ̀sìn, ó láti ní àwọn ìwà kan tá a ní láti bá lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ká tó lè sọ nípa ìwà tá a gbẹ́dọ̀ bá lọ́dọ̀ ẹni a fi jẹ ìmáàmù àbí ẹni a fẹ́ fi jẹ ìmáàmù, àwọn májẹ̀mú kan ń bẹ tó ní láti pé sára gbogbo ẹni ó fẹ́ joyè àbá fẹ́ fi joyè. Ìmáàmù ò lè retí májẹ̀mú yìí lọ́dọ̀ ara ẹ̀ kó tó fara ẹ̀ kalẹ̀, àfẹni tó bá bẹ̀rù Ọlọ́run ní ó rí wípé mi ò sí lára wọn. Oyè imam, oyè kan ni tó ní ewu, oyè kan ni tó jẹ́ wípé bí wọ́n bá pè yẹn pé wàá jẹ́, ó yẹ kó ronú dáadáa kó tó fara ẹ̀ kalẹ̀. Ìbẹ́nu àkọọ́lẹ̀ wípé kún ìmáàmà ìjà àlùkà, gba oyè imam, tẹ́wọ́ ìjà àlùkà, tẹ́wọ́ gbà á, fara ẹ̀ kalẹ̀. Bí wọ́n bá sọ ọ́, bí wọ́n bá fi ọ́ jẹ, nàka pé òun ó jẹ. Bí wọ́n bá ní ó tọ́ sí ẹ, gbà á, wọ́n dù ú. Wà kún mu'adhina in mana'uka, ṣùgbọ́n dàdá ní ṣíṣe ká pè òun ní mọ́sálásí, ká gbé ìkọ́mọ̀ ní mọ́sálásí, bí wọ́n bá kọ̀ wípé ò ní jẹ́, dùú. Léyìí tí ń tọ́ka wípé oyè dàdánì ló yẹ á máa dù, kìí ṣe oyè imam. Nítìtorí nínú oyè tó néwu láyé náà ni oyè imam. Bẹ́yẹn bá mọ̀ wípé bó bá dijọ́ àlìkìyámà, Ẹni àfijoyè imam, òun àti àwọn ẹni tí ó joyè fún náà ni Ọlọ́run ọba ó fà jáde wípé báwo ni Ìsìláàmù lágbájá ṣe bàjẹ́. Ìwọ lọ̀gá wọn, ìwọ la síwájú wọn, ibo ló wà tí lágbájá fi kọ ẹ̀sìn ńlẹ̀ tí fi ń lọ ṣáwó, tí lágbájá fi kọ ẹ̀sìn ńlẹ̀ tó fi lọ gbafá? Ọlọ́run sọ fún wa nú Al-Qur'ani wípé ẹ rántí ọjọ́ tá a gbé yín dìde, tá a gbé àwọn èèyàn dìde, àwọn àti aṣíwájú wọn àtàwọn ìmáàmù wọn, tá a máa bi ìmáàmù wọn wípé báwo lẹ ṣe ṣe, kullukum ra'in wa kullukum mas'ulu an ra'iyatihi. Ìmáàmù adaranjẹ ni a sì bí báwo ló ṣe ṣe àwọn jẹ̀mọ́ ẹ̀, ló fi jẹ́ wípé oyè imam oyè tó ní ewu ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ nípa àwọn ẹni tí Ọlọ́wọ́n ọba kó sí abẹ́ ìbòjì ẹ̀ ní ọjọ́ tí ò ní síbòjì kan àyàfi ìbòjì àlàáràṣí Ọlọ́run. Àkọ́kọ́ ẹni tánàbí fẹ́ kà, ó ní ìmáàmù adil, ìmáàmù onídéédé, léyìí tí ń tọ́ka wípé wíwọ àlìjẹ́nnà imam ó so mọ́ déédéé ẹ̀. Mélòó wá ní ìmáàmù onídéédé lónìí? Ló fi jẹ́ wípé gbogbo àwọn ẹni tí ọ̀rọ̀ porí ẹ̀, àwọn abẹnugan, àwọn afọbajẹ́, àwọn májẹ̀mú kan ń bẹ tó yẹ ká ṣe àkíyèsí ẹ̀ kó tó di wípé a fa èèyàn kalẹ̀ wípé òun ló yẹ ìmáàmù tọ́ sí, òun ló yẹ kó jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fi yàn án joyè, tẹ́ ń fa ìmáàmù kalẹ̀ tó jẹ́ wípé bí ó bá jẹ́ ọwọ́ yín ló wà, bí ó bá ní jẹ́ ọwọ́ yín ló wà. Àwọn ohun tó yẹ kẹ́ ẹ wò kó tó di wípé ẹ sọ oyè, ní títorí bó bá bàjẹ́ lónìí, ọ̀pọ̀ ẹ̀ látọwọ́ àwa tá a fi wọ́n joyè, ọwọ́ wa ní ti ń kú ò. Àwa máa ń wo talẹ́ni tí ó débẹ̀ tá a jẹ gàba lé lórí, talẹ́ni tí ó débẹ̀ tí ó jẹ́ wípé wọn a bá wí fún náà ni ó máa wí, talẹ́ni tí ó débẹ̀ tó jẹ́ wípé kútúbà tá a bá ní ó ṣe náà ni ó ṣe, ohun tá a bá ní kó má sọ kò ní sọ. An yakuna ahlan lil imam, ẹni ẹ fẹ́ fà kalẹ̀ pé kó wá joyè, ẹni ẹ fẹ́ fà kalẹ̀ wípé òun ni ó jẹ́ aṣíwájú àwa mùsùlùmí, òun ni ó máa kírun fún wa, òun ni ó jẹ́ agbẹnusọ àwa mùsùlùmí nínú ìlú. Ẹ rí wípé àwọn ohun tá a fi ń ṣoyè, àwọn ohun tá a fi ń joyè, àwọn èròjà oyè ó pèsè lára. Àkọ́kọ́, lè adalatihi, ó láti jẹ́ wípé ó tọ́ sí sábà wípé ó dúó déédéé. Listiqamatihi, ẹ̀sìn rẹ̀ ó pé, kìí ṣe amúlùmọ́là, kìí ṣe àfáàlùfáà. Wàdíníhì, àfáà ni ó tún nẹ́sìn. Ẹ̀yàn lè jẹ́ àfáà, ẹ̀yàn lè kéwú kó mọ̀ ní ẹ̀sìn, ọ̀tọ̀ ni mọ̀, ọ̀tọ̀ lẹ́sìn.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa sunna.
Naam, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá bọ̀ nípa májẹ̀mú ẹni a fẹ́ fi joyè, ẹni a fẹ́ fà kalẹ̀, èyí ń dojú kọ ẹ̀yin tẹ́ fẹ́ yan oyè, ẹ̀yin tẹ́ fẹ́ yan ọmọ oyè, ẹ̀yin tẹ́ fẹ́ yan imam, ẹ̀yin tí ẹ jẹ́ afọbajẹ, afi ìmáàmù jẹ. Àwọn ohun tẹ́ ẹ fẹ́ wò ní wípé ẹni a fẹ́ fà kalẹ̀ yìí, ǹjẹ́ ó kájú ẹ̀? Ó kájú ẹ̀ níbi ṣíṣe déédéé ẹ̀, ó kájú ẹ̀ níbi wípé ǹjẹ́ ó ní ẹ̀sìn, ó kájú ẹ̀ níbi wípé ǹjẹ́ ó nímọ̀, ó kájú ẹ̀ níbi wípé ǹjẹ́ ọlá abẹ́ ń bẹ lára ẹ̀. Wàyàkúnú mujidan lil Qur'an, ǹjẹ́ ó lè kí alukur'an? Alukur'an la fi ń kírun, ǹjẹ́ ahọ́n rẹ̀ dá síbi alukur'an kíké? Láti bẹ̀ láwàá wo wípé talẹ́ni tó dáa ju àfáà ló pọ̀ ńlẹ̀ yìí, àwọn tí wọ́n nẹ́sìn ni wọ́n pọ̀ ńlẹ̀ yìí, àwọn ẹni tí wọ́n nímọ̀ ni wọ́n pọ̀ ńlẹ̀ yìí, àwọn tí wọ́n ní déédéé ni wọ́n pọ̀ ńlẹ̀ yìí, ṣùgbọ́n ẹnìkan ó ju ẹnìkan lọ. A máa wá wo kí ni lágbájá fi ju lágbájá lọ, kí ni lágbájá fi ju lágbájá lọ, kí ni lágbájá fi ju lágbájá lọ. Láwa yan talẹ́ni tí ẹ gbé pẹ́ẹ́lí. Ànábì wa fi nǹkan ńlẹ̀ kó mọ́ wàá dá sí, gbogbo nǹkan lànábì dá sí. Ànábì ò fẹ́ dájà ńlẹ̀ nígbà tó bá lọ tán. Bọ́wọ́ ìmáàmù bá wá ń di ohun tí ń bíjà, àwa la fi ohun tí ànábì sọ nípa afẹ́ yan oyè, àwa la fi ńlẹ̀. Ànábì wa Muhammad kí àtọ́lá kọ́ máa lọ́ba, ó sọ fún wa wípé ya ummul qawma akra'uhum li kitabillah. Ẹni tí ó máa jẹ́ aṣáájú fún àwọn èèyàn, fáwọn ìjọ, fún ìlú, ẹni tí ahọ́n rẹ̀ dájú níbi Kùránì kíké. Fa in kanu fil qira'ati sawa, bó bá wá jẹ́ wípé gbogbo àwọn ẹni tá a fà kalẹ̀, gbogbo àwọn ọmọ oyè, gbogbo wọn náà ni ahọ́n wọn dá sí Kùránì kíkà, ẹnìkan ò ju ẹnìkan lọ níbi ìmọ̀ alukur'an, níbi kíkà alukur'an. Ànábì ní fa a'lamuhum bisunna. Ta ni ọ̀rọ̀ ànábì yé jù? Ta ló gbọ́ ọ̀rọ̀ ànábì yé jù? Ta ló mọ èyí tí ànábì sọ lọ́rọ̀ tí kìí ṣe wípé wọ́n sọ sí lẹ́nu? Ta ló mọ èyí tí ó jẹ́ òfin tá a lè yọ nínú ọ̀rọ̀ ànábì yìí? Fa in kanu fi sunnati sawa. Bọ́bá wa jẹ́ wípé ẹnìkan ò tún wí ní ẹnìkan níbi ọ̀rọ̀ súnà, fa akidamuhum hijira. Ẹ wá wò ó, talẹ́ni tó kọ́kọ́ ṣe hijira nù wọn lọ sílùú Mẹdínà? Kò sẹ́ni tó ṣe hijira nù àwa.
Ìlú táwa ń sọ̀rọ̀ sí lónìí, àwọn ẹni tí wọ́n máa gbọ́ wa lónìí, kò sẹ́ni tó ṣe ìjírá nù wọn, ń jẹ́ wípé májẹ̀mú ni àgbètì. A lè wá wò wípé ọ̀dà talẹ́ni tó kọ́kọ́ kéwú, báyà a lè mú èyí ń fi rọ́pa irú májẹ̀mú yìí. Bó bá wá jẹ́ wípé ọgbọgba ni wọ́n jọ ṣe ìjírá lákòókò kan náà, wọ́n jọ wọlé kéwú lákòókò kan náà, wọ́n jọ bẹ̀rẹ̀ iṣẹ́ Ọlọ́run jíjẹ́, wọ́n jọ lora fún ẹ̀sìn dọ́gbadọ́gba. Fa akbaruhum sinna. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo talẹ́ni tọ́dún ẹ̀ pọ̀, ta ni àgbàlagbà, ìmọ̀ wọn dọ́gba níbi Alukur'ani, ahọ́n wọn dá sí Alukur'ani dọ́gbadọ́gba níbi súnà, gbogbo wọn náà ni wọ́n jọ mọ súnà, ṣùgbọ́n a tún wo talẹ́ni tí ń lo súnà. Ẹlòmíì lè gbọ́ súnà yé, kọ́lọ́hún mọ́ fi súnà ṣíṣe kó fi rọ̀ lọ́rùn. Òun mọ kéwú àmọ́ kò mọ, kò lo kéwú. Ó mọ súnà ṣùgbọ́n kò lo súnà. Ẹni tí ń lo súnà ló yẹ á fi jẹ imam. Gbogbo wọn náà ni wọ́n ń lo súnà tànábì dọ́gbadọ́gba. Bẹ́ẹ̀ bá rí wọn, ẹ mọ̀ wípé ahàlùsúnà leléyìí, ahàlùsúnà leléyìí tí kìí ṣe rọ́. Gbogbo ohun tá a fi ń dá onísúnà mọ̀ níbi ìwà náà ló pé sí, ló pé sára ẹni kọ̀ọ̀kan. Alìsìláàmù yahkumu bi zahir, èyí tó hàn sáwa làwa fẹ́ fi dájọ́. Kílẹ̀ nìkan ń ṣe ní kọ̀rọ̀ tí ó hàn sí wa, àwa ò fẹ́ wo èyí nì. Fa akbaruhum sinna, àwò ta ló dàgbà jù, ẹni dàgbà àgbàlagbà la fi joyè. Nínú ẹgbà wa míì, fàkìdámùhùn ìsìláàmà, tẹlẹni tó kọ́kọ́ gba Islam, wọ́n bí gbogbo wọn sínú Ìsìláàmù ni. Ọ̀dà talẹni tó kọ́kọ́ kéwú, talẹni tó kọ́kọ́ jáde nílé kéwú, talẹni tó kọ́kọ́ padà wálé tó wá wúlò fúlùú. Ẹlòmíì lè jáde nílé kéwú tó jẹ́ wípé yóò ti wá owó lọ, bó bá wá di wípé wọ́n fẹ́ sọ ìmáàmù ìlú wọn, ìgbà náà ni ó padà wálé. Fa àkìdámù hum ìsìláàmà, talẹni tó kọ́kọ́ sin ẹ̀sìn, talẹni tó kọ́kọ́ wúlò fún ẹ̀sìn nínú ìlú, ẹni jòkó nù ìlú tó fara gbolẹ̀ fún ìlú, ó rí jẹ ó jòkó, kò rí jẹ ó jòkó, òun ni ẹ fi joyè. Ẹni tó wá owó lọ tọrọ oyè dé tó wá wá ìlú láti wá joyè, ẹ mọ̀ mu. A wá padà sí orí àwọn ròyìn wo ló yẹ á bá lára ẹni a fẹ́ fi jẹ imam, ẹni a fẹ́ fi joyè. Ìròyìn wo ló yẹ á bá lára ẹ̀? Kí ni ohun tó yẹ kó ṣe? Kí ni ohun tó yẹ kó hù níwà? Àkọ́kọ́ ìròyìn lára imam, ẹni a fẹ́ fi jẹ imam, ó ti wá jẹ́ àwọn májẹ̀mú yìí kó tó di wípé a fi jẹ́ a ti ṣìṣe. Òun náà fúnra ara ẹ̀, báwo ni ó ṣe dára ẹ̀ padà síbi àwọn ìròyìn yìí, àwọn wàyí? Àkọ́kọ́, àtakùwà. Ìmáàmù gbẹ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run.
Ìmáàmù gbẹ́dọ̀ ya, ó gbẹ́dọ̀ páyà Ọlọ́run. Ọlọ́run ọba sọ fún wa ní Al-Qur'an, ó ní waja'alna lilmuttaqina ìmáàmà. Ó ń sọ̀rọ̀ nípa àwọn ànábì Ọlọ́run tí wọ́n ń bẹ Ọlọ́run nípa wípé Rabbana hablana min azwajina wa zurriyatina qurrata ayun. Ọlọ́run o, afẹ́ atọrọ fún wa lọ́mọ, bó o bá fún wa lọ́mọ àrídùnnú, ọmọ tó ṣojú lọ́yìn, ọmọ tí ń dun òbí nú, atọrọ pé kó fún wa. Bó o bá ṣe àwọn ọmọ wa ní àrídùnnú ọmọ, ọmọ ọmọ wa, ọmọ àrọ́mọdọ́mọ wa, ṣàwọn náà ní ọmọ àrídùnnú. Waja'alna lilmuttaqina imama. Àwa tọrọ lọ́dọ̀ rẹ Ọlọ́run wípé kó o ṣe wá ní aṣíwájú fún àwọn tí ń bẹ̀rù Ọlọ́run, ṣe wá ní imam fún àwọn tó páyà rẹ̀ Ọlọ́run. Béèyàn bá wá tọrọ wípé kọ́lọ́wọ́n ọba ó ṣe òun ní imam, aṣíwájú fún àwọn tí ń bẹ̀ wọ́n Ọlọ́run, ẹ wá rí wípé òun gangan fúnra rẹ̀ tó fẹ́ jẹ́ aṣíwájú, tó fẹ́ jẹ́ ìmáàmù fún àwọn tó bẹ̀ wọ́n Ọlọ́run, òun gan fẹ́ gbẹ́dọ̀ bẹ̀ wọ́n Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kejì nínú ìròyìn ìwà tá a gbọ́dọ̀ bá lọ́wọ́ imam, lọ́wọ́ aṣáájú, alẹ́ àmánà. Ìmáàmù ó gbọ́dọ̀ nígbà pamọ́. Ó dá ti mọ̀ wípé oyè tí òun jẹ yìí àmánà ni o, oyè Fúnṣọ́ ni o, tọ́lọ́mọ ọba ó padà wá bí òun lọ́jọ́ àlìkìyámà, òun àti àwọn ẹni tọ́lọ́hun fi òun joyè lé lórí wípé báwo ló ti ṣe, ǹjẹ́ oróyè náà ṣe. Àmánà ni ló fi jẹ́ wípé ìmáàmù gangan fúnra ara ẹ̀ ó láti jẹ́ ẹni tá a fọkàn tán. Bá a bá fi ọ̀rọ̀ sọ́dọ̀ ẹ̀ wípé ẹ mú ọ̀rọ̀ yìí lọ́wọ́, ẹnìkan ó mọ̀ gbọ́, ó láti nínú ọ̀rọ̀. Bá a bá gbé gbàpamọ́ owó, gbàpamọ́ nǹkan ní sọ́dọ̀ ẹ̀, ó láti bá wa bójútó. Bí wọ́n bá gbé zàká wá, àwọn olówó gbé zàká wá, wọ́n gbé wá fún imam, ìwọ kọ́ ni wọ́n gbé wá fún o. Mọ̀ pé àmánà ni. Àwọn olówó mọ̀ wípé ìwọ mọ àwọn ẹni tó tọ́ sí, ìwọ ló kéwú, o mọ àwọn ashabu zakat, àwọn ahlu zakat, ìwọ ni o já ṣáájú tó mọ àwọn wo ni wọ́n nídìí àwọn ohun tí a fẹ́ pín yìí, àwọn wo ni zaka tọ́ sí nínú jẹ̀mọ́ rẹ nínú ìlú ni wọ́n fi gbé wá fún ọ. Mọ́ fi ra mọ́tò sídìí, mọ́ fi kọ́lé, àmánà ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn ohun tí a gbẹ́dọ̀ bá ní ọwọ́ ìmáàmù níwà níròyìn, àlàádáàlà, ká ṣe déédéé. Ìmáàmù gbẹ́dọ̀ ní déédéé. Ìmáàmù ò gbẹ́dọ̀ jẹ́ oníjàmbá. Ìmáàmù gbẹ́dọ̀ máa ṣe déédéé. Ìmáàmù ò gbẹ́dọ̀ ní ìkùnsínú wípé lágbájá ò fọwọ́ sí kí n róyè jẹ, ó ti wá jẹ́. Wala yajrimannakum Shana'anu qawmin alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ẹ má wo wípé àwọn lágbájá ò sí pẹ̀lú mi. Èyí ló pọ̀ nínú àwọn ìwà tá à ń bá lọ́dọ̀ àwọn ìmáàmù wa lónìí. Nígbà ọ̀rọ̀ oyè délẹ̀, ibo ni lágbájá tẹ̀ sí? Lágbájá ò sí pẹ̀lú wa, àní bá ṣe lẹ́yìn ìgbà joyè. Al-adala. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadisi tá a kà wá lọ, Ànábì ti fún gbogbo àwọn ìmáàmù onídéédéé, ó ti dùn yín nú, ó ti fún yín ní ìròyìn ayọ̀ wípé bí ẹ bá ti ń ṣe déédéé o, bó bá dijọ́ àlìkìyámà, ẹ máa bẹ ní abẹ́ àlẹ́ aráṣẹ́ Ọlọ́run lọ́jọ́ tí ò ní sí ibòji kan àyàfi ibòji àlàáràṣẹ Ọlọ́run, lọ́jọ́ tí òòrùn ó sún mọ́ orí, tó jẹ́ wípé gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run ni ó máa bẹ nínú kíjokíjo. Àwọn ìmáàmù onídéédéé, Ànábì dùn yín nú, Ànábì fún yín ní ìró dùnú wípé ẹ̀yin ò ní sínú àwọn ẹni tí wọ́n ò rí ṣòro ní ọjọ́ alikiyama. Ó ní sabuatun, àwọn èèyàn méje kan ń bẹ, yuzilluhumullahu fi dhillihi yawma la dhilla illa dhilluh. Ọlọ́run ọba yóò fi wọ́n sí abẹ́ ìbòjì ẹ̀ lọ́jọ́ tí ò ní síbòjì kan àfìbòjì Ọlọ́run. Ó wá sọ fún wa wípé àkọ́kọ́ nínú àwọn èèyàn méje yìí, ìmáàmùn adilon, ìmáàmù onídéédéé, ìmáàmù tí kìí gba ẹ̀san, ìmáàmù tẹ́mi rẹ̀ fúẹ́. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ìròyìn imam, al-ilmu, ìmọ̀. Ìmọ̀ la fi ń ṣòye. Gbogbo ẹ̀yin ìmáàmù tí ìmọ̀ ò tí ì sí, tó jẹ́ wípé Ọlọ́run sọ wípé ẹ̀yin lè jẹ́. Allahu ya'lamu haythu yaj'al risalata. Ibo ni iṣẹ́ Ọlọ́run ọba fẹ́ gbé, ibo ló yẹ Ọlọ́run fẹ́ gbé, ta ló fẹ́ já síwájú, Ọlọ́run ló mọ̀ ọ́. Ìmọ̀ rẹ lè má débẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ọba kádàrá wípé ìwọ ló tọ́ sí, ìwọ ló dín. Ẹ lọ wá ìmọ̀, ẹ lọ kéwú sí i. Bí ẹ bá wá ìmọ̀ tẹ́ fi darí ìlú, tẹ́ fi darí àwọn ẹni tẹ́ ẹ joyè fún, tẹ́ fi tún nǹkan ṣe, ẹ mọ̀ bà nǹkan jẹ́ ni. Láfi rí ọ̀pọ̀ nú àwọn ìmáàmù oníbídíà pọ̀ nínú àwọn ìmáàmù nítorí kò sí mọ̀. Ìmọ̀ níjà mọ̀ hadith wo ni ànábì sọ, hadith wo ló ná làáfíà, hadith wo ló fi ẹsẹ̀ rinlẹ̀, hadith wo ni ò fẹsẹ̀ rinlẹ̀. Ìmọ̀ ni ó jẹ́ àmọ́, ìmọ̀ ni ó jẹ́ àmọ́ Al-Qur'ani tú, ìmọ̀ ni ó jẹ́ àmọ́ òfin Ọlọ́run ó ní ayọ̀ látara àyà yìí, òfin Ọlọ́run olóye ayọ̀ látara hadisi yìí. Bẹ́yẹn ò bá nímọ̀ yóò ṣi ìwà hù, bẹ́yẹn ò bá nímọ̀ yóò ṣi ẹsẹ̀ gbé, bẹ́yẹn ò bá nímọ̀ làákàyè ní ó fi máa dájọ́, kò ní fi ọ̀rọ̀ Ọlọ́run, kò ní fi Al-Qur'ani, kò ní fi dájọ́. Gbogbo ẹni tí ò bá nímọ̀ agídí ni wọ́n ní.
Agídí ló máa lò, kò ní fẹ́ gba òótọ́. Bó bá wá dà bẹ́ẹ̀, bí mo bá sí ìlérí tọ́lọ́wọ́n bá wá ṣe fún gbogbo ẹni tí ò fi Alukur'ani dájọ́, yóò wá ṣe lérí ẹni tọ̀hún. Ọlọ́run sọnú Alukur'ani wípé wa man lam yahkum bima anzalallah fa ulaika humul kafirun. Gbogbo ẹni tí ò bá fi Alukur'ani dájọ́, gbogbo ẹni tí ò bá fi ọ̀rọ̀ Ọlọ́run ọba dájọ́, gbogbo ẹni tí ò bá fi ohun tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún ànábì, òfin Ọlọ́run, òfin ànábì kò fi dájọ́, làákàyè tiẹ̀ lòun fi ń ro nǹkan. Ọlọ́run sọ fún yí pé ẹ má rò wípé mùsùlùmí ni wọ́n o, ẹ má rò wípé múmìnì ni wọ́n o. Faulaika humul kafirun. Àwọn eléyìí ni kèfèrí ni wọ́n o, wọ́n yìí ṣara wa. Ó tún sọ níbòmíì, ó ní wa man lam yahkum bima anzalallah. Gbogbo ẹni tí ò bá fi ọ̀rọ̀ Ọlọ́run fi dájọ́, ìmọ̀ ò sí tí ó fi mọ̀ wípé kí lọ́lọ́run ọba wí nípa ìdájọ́ yìí, nípa ìṣẹ̀lẹ̀ yìí, tó wá jẹ́ wípé ọ̀rọ̀ àfáà kan tí ò nẹ́sìn, tí ò mọ Ọlọ́run náà ní fi ń dájọ́, fa ulaika humu zalimun. Bó ṣe lè wù kí wọ́n pọ̀ tó, alábòsí ni wọ́n o. Ẹ má tẹ̀lé alábòsí o, ẹ má tẹ̀lé kèfèrí. Ó tún sọ fún wa, ó ní wa man lam yahkum bima anzalallah fa ulaika humul fasikun. Gbogbo ẹni tí ò bá fi ọ̀rọ̀ Ọlọ́run ọba fi dájọ́, òbílẹ̀jẹ́ èèyàn ni wọ́n o. Bí ìmáàmù kan ò bá fọ̀rọ̀ Ọlọ́run ọba dájọ́, òbílẹ̀jẹ́ èèyàn ni wọ́n o. Ẹ má tẹ̀lé wọn. Májẹ̀mú aláàkárùn-ún, àbí ká sọ wípé ìròyìn aláàkárùn-ún, ìwà aláàkárùn-ún tó yá bá lọ́dọ̀ imam, anazahatu minal atham. Ìmáàmù láti jìnnà sí ẹ̀ṣẹ̀. Ìmáàmù tó jẹ́ síwájú àwọn mùsùlùmí, òun ni ń kírun fún wa, òun lágbẹnusọ wa, ìdájọ́ ẹ̀ là ń tẹ̀lé. Òun láti jìnnà sí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ tó wọ́pọ̀ lónìí náà ni ẹ̀ṣẹ̀ ṣìnà. Ẹ̀ṣẹ̀ ṣìnà. Àyè gba yín imam láti fẹ́ méjì, mẹ́ta, mẹ́rin, ẹ fẹ́yàwó, àwòkọ́ṣe lẹ jẹ́, ẹ fi ṣìnà ńlẹ̀, ẹ má ṣe ṣìnà, ẹ má jẹ owó olówó, ẹ má ṣe gbájú ẹ̀, ẹ má ṣe gáyí, ẹ sì má wọ ẹgbẹ́ awo. Ẹlẹ́ẹ̀kẹfà, aniyakuna salima minal bid'atil mukaffira. Gbogbo ìmáàmù ńlá ti mọ́ níbi àdádálẹ̀. Ọ̀pọ̀ ìmáàmù ò mórí bọ́ níbi àdádálẹ̀. Bí àwọn ìròyìn tá a kà wá lọ bọ́pọ̀ ẹ bá ń bẹ lára imam, a rí wípé níbi àdádálẹ̀, níbi ká ṣe ohun tọ́lọ́hun ọba ò ní á ṣe, níbi ká ṣe ohun tí ànábì ò gbà wípé ká ṣe, ọ̀pọ̀ imam ni wọ́n ń kó sí. Bí wọ́n bá wá ń ṣe, wọ́n wà ní ààyè àkókò nàkí, wọ́n máa wá lọ́ọ̀rùn hadith, wọ́n máa lọ́ọ̀rùn àyà tí ó ṣe déédéé bídíà tí wọ́n jòkó tì. Ìmáàmù láti jìnnà sí bídíà. Ìmáàmù wá láti lè wá tún ẹ̀sìn àwọn èèyàn ṣe ni.
Iyọ̀ ni ìmáàmù jẹ́. Nígbà tẹ́ran bá fẹ́ bàjẹ́, iyọ̀ là ń fi sí. Ó wá burú bó bá wá di wípé iyọ̀ bá bàjẹ́, kí ni ohun tá a fi túnyọ̀ ṣe? Bá wa bá wa kó sínú bídíà, ọ̀dà ta ló fẹ́ yọ àwa kú o? Kádàkùn torí tọlọ́run, ìmáàmù ńlá ti jìnnà sí bídíà. Ẹlẹ́ẹ̀keje nínú ohun tá a ná ti bá níròyìn lọ́dọ̀ imam náà ni wípé ìmáàmù ńlá ti ní ìkhìláàs. Gbogbo ohun tí ìmáàmù bá fẹ́ ṣe, kó ṣe ní tìtorí tọlọ́hun. Oyè tẹ́ ẹ jẹ́, ìtorí tọlọ́hun náà ni ẹ fi jẹ́. Ẹ náníyàn wípé oyè tí mò ń lọ jẹ yìí, mo fẹ́ fi jọ́sìn fọlọ́hun, mo fẹ́ fi jí ẹ̀sìn Ọlọ́hun tó ti ń fẹ́ kú, mo fẹ́ fi fún ẹ̀sìn Ọlọ́hun ọba ká, mo fẹ́ fi paná ìbàjẹ́ láwùjọ. Oyè tí mò ń lọ jẹ yìí, àjòyè wípé bàbá débẹ̀ wọ́n tún ṣe mútò fún imam. Àjòyè wípé bàbá débẹ̀ a sì fi yé wọn wípé àwa náà kéwú. Ẹ̀já lọ tún àníyàn wa ṣe kárí wípé oyè ìmáàmù tá a jẹ àbẹ́yìí tí wọ́n pè wá pé ká wá jẹ, lillahi wa rasuli, ìtorí ti tọlọ́hun ni. Èyí tó tún máa jẹ́ ẹlẹ́ẹ̀kẹjọ náà ni alkudiwatul hasana. Imam ó ná ti jẹ́ àwòkọ́ṣe dáadáa. Iṣẹ́ ànábì la gbà. Bánábì ṣe wà láwùjọ tó fi ìwà ẹ̀ tó fi sọ Ìsìláàmù lórúkọ dáadáa, ẹ jẹ́ kí àwa náà ká fi ìwà wa ká fi sọ Ìsìláàmù lórúkọ dáadáa. Èyí ìbá jẹ́ ọ̀rọ̀ nípa ìjásíwájú nínú ẹ̀sìn. Kí ni májẹ̀mú ẹ̀? Kí ni ìròyìn tá a gbẹ́dọ̀ bá lẹ́ra síwájú? Gbogbo àwa tọ́lọ́run ọba ti sọ lóyè, ọba tí ń dúró ti ní, tí òfin ní jẹ́ ìbálẹ́jọ́ fún wa lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó dúró tì wá, yóò kọ́ wa mọ̀ ọ́n ṣe, àní ṣìṣe. Ọlọ́run sì tẹ́wọ́ gba ìjásíwájú wa. Wa salli allahumma wa sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam tasliman kathira. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر.